Sọ wọ́n lọ bá rẹ̀ wọ́n lọ tó gẹ́ gbé nǹkan jẹ. Wọ́n lọ gbé nǹkan jẹ.
Màmá, ẹ má gbé nǹkan jẹ o, torí ẹ gbé nǹkan jẹ nígbà tẹ́ gba 250. Ẹ má gbé nǹkan jẹ. Àwa sì fẹ́ máa gbádùn yín, a fẹ́ máa gbádùn yín nínú ayé. Aláwòrán àdèjẹ́ kẹ́ pẹ́ láyé màmá. Ẹ ní ṣọ́kú lójijì, ẹ ní rí kú ọmọ. Ẹ má gbé nǹkan jẹ, ẹ jẹ́ ká jọ máa gbádùn ara wa báyìí. Abẹ́ rí nǹkan, abẹ́ ẹ̀rọ lọ́hùn. Olóòbùkún ni ẹ. Kí ló dé tó ń dọwọ́ yìí oníyàmú? Ṣé o fẹ́ kàn ìyá yìí lọ́rùn ọwọ́ ni Muyideen? Olóòbùkún ni ẹ, Muyideen. Màmá ẹ̀ ṣáà ni. Kí ló dé tó ń rọ́ọ̀yà lọ́rùn ọwọ́, tó ń rọ́ọ̀yà lọ́rùn ọwọ́, tó ń rọ́ọ̀yà lọ́rùn ọwọ́, tó ń rọ́ wọn lọ? Tí o fẹ́ kàn wọ́n lọ́wọ́ ni? Tí o fẹ́ kí ṣó ń ṣe èrè ni? Tí o fẹ́ kí ìyà pẹ́ láyé ni? Ó dẹ̀ ń rọ́ wọn lọ́wọ́, rọ́ wọn lọ́wọ́, rọ́ wọn lọ́wọ́. Ṣọ́pa ẹ̀ ní ṣé bí ọkọ̀ ló náà pa ṣọ́ ti pa wọ́ ni?
Ẹ̀mí yóò lò.
Ah, Muyideen, ìṣorí bẹ́ẹ̀ yẹn, olóòbùkún. Màmá sọ wípé ẹ̀mí á lò ó, wọ́n bá ẹ fi ẹ̀rín sí i. Màmá ní Muyideen, ẹ̀mí rẹ̀ á lò ó kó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 . Àbí bá ṣáìdì. Wọ́n bá ẹ fi ẹ̀rín sí i. Ẹ́ ìjó ọmọ ọmọ òun jó, ẹ ìjó ọmọ ọ̀ràn ń jó, ẹ ẹ ẹ kò sí ìjó ẹ ẹ ẹ kò sí ìjó ẹlẹ́yà lẹ́sẹ̀ màmá. Ìjó ọmọ náà ń jó. Kò má ṣe yé pa wọ́n kú o lórí ọmọ, kí màmá má ṣe yé pa wọ́n kú o lórí Muyideen. Kàṣàmáwọ̀ àṣà ti gbé ilé ẹ lọ lóbùṣọ́. Kàṣàmáwọ̀ palọ̀ gbé Muyideen, kò má ṣe yé pa wọ́n kú. Muyideen, wẹ̀rin tí màmá rí nítorí pé o mú ìyá yìí, ẹ o mú ìyá yìí, ó fìyà yìí ṣẹlẹ́yà ní gbangba, ó kó pamọ́ ni. Wọ́n ní kinní kan tó bú ìrókò òòjọ́ kọ́ lolúwéré ń pa ni àbáyé máa sọ. Ṣé orí má jẹ́ ń tọ́ ẹ̀? Ṣé orí nǹkan tó ṣe fún ìyá yìí? You go collect am. Bí ìyá mi lájẹ́, bí ò bá lájẹ́, kò tọ́ sí mi lẹ́nu. Ẹnu ọmọ kọ́nà ti máa gbọ́, ṣùgbọ́n wọ́n sọ títì ẹ ní gbangba lójú àgbáyé pé màmá náà pa bàbá, ìyá mi ṣe kinní kan, màmá rẹ̀ ṣe gbá, màmá rẹ̀ ṣe àwo. Ó sọ lẹ́nu, ó demonstrate, ò fẹ́ kọ́wọ́ wọn kan wọ́ ẹ dèpòdépò pé kọ́wọ́ wọn kan orí ẹ. Wọ́n máa pa ẹ́ láti kékeré. Ó disgrace ìyá yìí ní gbangba. Ìwọ náà máa ebi wọn náà máa gbà ó ṣáà máa bímọ, ìwọ náà máa bímọ náà. Ó wàá rí bó ṣe máa rí. Màmá wa báyìí fi ẹ̀rín sí i. Ẹ́ Muyideen, ṣe bí wọn ló nílé ọ̀họ̀họ̀họ̀họ̀ ọ̀hún ọ̀hún ọ̀hún. Olóògùn sọ ni Muyideen o. Muyideen, will you marry me? Ọ̀hún ọ̀hún ọ̀hún, yes, yo yo. Ìmáṣeyẹ pàmògbó eh eh kèmi máa ṣe yé pàmò gbé o pàmpàmpàmpàm. Will you marry me? Ọ̀hún ọ̀hún, yeah. Màmá ní ṣe bí wọ́n ló nílé. Màmá wa bá ẹ fi ẹ̀rín sí i. Mr. Adéọ̀sùn, mo rí kọ́ yín o, mò ń bọ̀. Wọ́n bá ẹ fi ẹ̀rín sí iyọ̀ alábàárù. Wọ́n gbé ìwọ tún ní sí iyọ̀ alábàárù. Màmá wa bá ẹ fi ẹ̀rín sí i pé hàn jẹ́ n bá yìí dábẹ́ yẹn padà díẹ̀ sẹ́yìn. Ó yá màmá.
Báyìí. Lórí àwọn ọmọ wo ló bí? Ní jíjọ ayọ̀.
Abẹ́ ẹ̀rí ẹ ti ń jíjó ayọ̀ mọ́ mi, ijó ayọ̀ rẹ̀ ọ̀yá jíjó ọmọ ajá yìí.
Wọ́n lọ bá rẹ̀ wọ́n lọ tó gẹ́ gbé nǹkan jẹ. Wọ́n lọ gbé nǹkan jẹ. Má gbé nǹkan jẹ dákun. Wọ́n fi máa bù mí.
Abẹ́ ẹ̀rí lọ abẹ́ ẹ̀rọ lọ́wọ́n ọba. Ẹ wo ni comment burúkú tẹ́ kọ́ ni, èmi kọ́ mi ò sí bẹ́ẹ̀ o. No be me o, mò ń bọ̀. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ pààyàn, Ọlọ́run máa gbọ́ ẹ̀yọ́ ní comment sọnù. Yé, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣèyàn léṣe. Ẹ jẹ́ rẹ́rìn díẹ̀ sí i. Yé yé yé, mo gbé o. Ẹjọ́ torí Ọlọ́run, èwo ni comment burúkú tẹ comment yìí náà?
Èmi ò máa bá yín delete comment yìí yẹn ni ó yá.
Ìwọ ló nílé àbí ìwọ ló ní ẹ̀mí ìlú lò. Èmi náà ti wá bí ọ ni. Ọmọ bí ìyá ọmọ bí ma lójú ẹ̀mí mi.
Wọ́n ní director POS.
Ìyàwó tí ẹni ọkọ náà bí tèmi lọ́lọ́run rà fún ọ. Tí ìbára mi máa fi ọ kí ilé máa fi tèmi ṣàdúrà fún ọ. Ìyàwó tí ò ní ẹni ọkọ náà tèmi gan ṣe tẹ̀. Tí màá fara dájà Ọlọ́run rà fún ọ. Ìyàwó tí ó wà á mú.
Màmá ní ìyàwó tí ò ní ní ọkọ lára báwọn náà ṣe jẹ́ tó máa ń fi ara dà ìyà, kọ́lọ́run ọba kó bá wọn fún Muyideen. Ọlọ́run kúkú gbọ́, Muyideen níyàwó gidi, ó níyàwó alálùbáríkà, ó níyàwó ayọ̀, ìyàwó tí mo tó dáa. Ìjẹ́wàá Muyideen jẹ́ kí ìyàwó kan dúró. Ìjẹ́wàá màmá ṣó gbé ìwà ìyàwó dúró gangan náà dúró, ṣó jẹ́ kán rẹ́? Màmá, ẹ mọ̀ pé ẹ̀rẹ́, ẹ mọ̀ pé ẹ̀rẹ́ pẹ̀lú IBK. Ṣùgbọ́n Muyideen sọ fún wa síwájú kẹ́ ẹ tó ṣàdúrà yìí. Muyideen ní ẹ̀yin ni, ẹ̀yin ni ti bí. Nígbà tí màmá mọ̀ pé ìyàwó tó dáa làwọn, ìyàwó tó ń fara dàyà, ìyàwó tí kò kí ní ọkọ lára, màmá aláwòrán máa jẹ́ kẹ́ ẹ pẹ́ láyé lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀ní kánjú lọ, ẹ̀ní gbọ́jọ́ lọ́jọ́ lọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwa ń gbádùn yín, Olódùmarè máa jẹ́ kẹ́yìn náà gbádùn ayé. Nígbà tí màmá mọ̀ wípé ìyàwó dáadáa dáadáa làwọn, báwo ló ṣe wá jẹ́ pé tibí yẹn tún wá pẹ́mẹ́? Muyideen ló sọ bẹ́ẹ̀ o, nóbì mi o. Muyideen ní pé àwọn ní nóbì mi nóbì. Ẹ jẹ́ kí n máa bí ẹ lọ.
Ní ìyá tí Kẹ́mi ọlọ́wọ́ tàbí.
Àmín. Màmá, ẹ kúkú rí ẹ rí.
Ẹ wo ọmọ ẹ̀fìn yọ̀lọ̀.
Kọ́ ọ fẹ́ já bíbá yìí, mo ń bọ̀. Hello.
Hello, ẹ kálẹ́.
Ẹ kalẹ́ sà.
A kú ètò mà.
Yes sà.
Àdúrà wa gbà orúkọ Jésù àní dààmú.
Àmín.
Ibi tí a wò ó dé nísìnyẹn màá ti kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi náà. Ṣé rí tí wọ́n bá ń ṣàdúrà ńgbà míì fún yàn?
Ṣé mo lọ?
Àwọn ẹ̀mí kọ́ wà tó yẹ pé àdúrà tó ń ṣe fún yàn yẹn á máa yí padà sí èpè. Ìgbà méjì àti ẹgbẹ́ tó bá ń ṣépè fún yàn báyìí, àwọn ẹ̀mí kan máa yí ìpè yẹn sí àdúrà fún yàn.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé rí Muyideen bó ṣe wà yẹn? Ẹ̀yin lẹ̀ ń káànú Muyideen, lẹ̀ ń káànú yẹ. Lójú ti tèmi, ṣe ẹ̀pẹ́ nígbà kan mo sọ pé ẹ fún Muyideen lóṣù 3. Mo sọ fún nígbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ní ẹ fún lóṣù 3, ẹ̀rí nǹkan tó máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àpò àrùn àti fojú rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí o.
Bẹ́ẹ̀ni o.
Ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣẹ́rí Muyideen, ó fi ẹ̀jẹ̀ sínú, ó ń tu tó funfun jáde ni.
Kábíyèsí Ọlọ́run.
Àgbà Muyideen ò ṣàdúrà fún Muyideen o, ìpè àdúrà yẹn yí sí o. Lójú ti wá, lójú gbogbo èèyàn, ta ló ń ṣàdúrà fọmọ ẹ̀? Irọ́ pátá ni lọ́dọ̀ tèmi. Àdúrà tó ń ṣe fún ìdàkejì ìdàkejì ni, ìdàkejì ni, kò ń ṣe rí àdúrà. Ṣé wọn pé Muyideen jáde nípa kan, ó ní ìyá òun, ó ní bàbá òun lára.
Bẹ́ẹ̀ni.
Ìyá òun ló sọ bàbá òun dàbá pa.
Bẹ́ẹ̀ni.
Ìyá jẹ́ ń gbàdúrà fún Muyideen pé ìyàwó bíi tòun ní kó ló ń pèsè fún Muyideen. Ṣé Bùkún wá jẹ́yàwó bíi tìyá ẹ?
Kábíyèsí Ọlọ́run.
Ayé Bùkún dájọ́ ìyá ẹ lọ. Ọlọ́run àti ìyá ẹ̀gbọ́n ti mọ̀ pé tí Bùkún bá wà ní ayé Muyideen, Muyideen máa díyàn láyé. Ìyá wa sọ pé irú èèyàn bíi tòun ní kọ́ lọ́wọ́ ní kí Ọlọ́run kó yàn fún Muyideen. Ó jẹ́ pé Bùkún kì í ṣe èèyàn bíi tòun. Èèyàn dáadáa ni Bùkún.
Wọ́n ọ̀rẹ́ o, wọ́n ọ̀rẹ́ rárá àwọn méjèèjì.
Ẹ̀ ló mà.
Sáà.
Ṣé ẹ̀ ń gbọ́dọ̀ mi mà?
À ń gbọ́ yín.
Màmá yẹn ti mọ̀ pé èèyàn dáadáa ní ìbùkún, èèyàn Ọlọ́run fẹ́ ní ìbùkún, ó yàtọ̀ sí òun. Òun ò lè jẹ́ kí ọkọ ó jèrè ọmọ. Ó jẹ́ ń gbàdúrà fún Muyideen pé irú ìbùkún kọ́ lòun fẹ́ kí Ọlọ́run yàn fún Muyideen o. Èèyàn bíi tòun ní Ọlọ́run yàn fún Muyideen. Ní Ọlọ́run ṣe yọ ìbùkún kúrò ní ọ̀rọ̀ ayé Muyideen.
Àdúrà yẹn dìpọ̀.
Torí Ọlọ́run fẹ́ kí ìbùkún, Ọlọ́run fẹ́ kó jì sọ́fìn ayé. Ọlọ́run fẹ́ kó ní wàhálà. Tó bá lọ́dọ̀ Muyideen, ẹ gbàgbé ìbùkún gan kò ní là, kò ní lu. Pé jèrèjì rádaràda lòun náà máa padà rí. Ọlọ́run ti wo pé irọ́ eléyìí, àwọn ibi tó ń da sí kọ́, ibi tó ń fẹ́ da sí kọ́ níbí báyìí. Kí ìtọ́wò obìnrin wọ́n sọ pé àwa ṣèyàwó bọ̀ tí ò ní níyàwó.
Kábíyèsí Ọlọ́run.
Wàá ṣèyàwó ṣùgbọ́n ò ní níyàwó. Muyideen ti ṣèyàwó bọ̀ kò níyàwó. Ìbùkún ò fi ṣèyàwó Muyideen torí ìyá Muyideen ò gbàdúrà kí ìbùkún jẹ́ ìyàwó Muyideen. Ó ní èèyàn bíi tòun ní wọ́n ń pèsè fún ọmọ òun. Ìbùkún yẹn kì í ṣèyàn bíi tiẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan mà kí o gba ká máa rò. Ẹlẹ́ẹ̀kejì, ṣẹ́rí ya Muyideen, nǹkan tó wà ń di ọ̀rọ̀ ẹ̀ méjì lọ́lọ́ papọ̀ mọ́rọ̀ ìyá yẹn tó fi lọ́pọ̀ mọ́ Muyideen. Aláàkọ́, ìyá Muyideen ò ṣe ń di pẹpẹ, kò lè jẹ́ ń di pẹpẹ o. Muyideen sọ pé nígbà tí ìyá òun da àwọn sílẹ̀, bàbá òun ló ń kó àwọn kiri.
Bẹ́ẹ̀ni.
Ó wá tó àkókò láti máa ṣoríire àwọn ọmọ yẹn. Bàbá tó fẹ́ máa jẹ́ òsì láyé mọ́. Òkú ọ̀run ti ṣépè fún ìyá ẹ̀ fúnra ẹ̀ pé ọ̀gbẹ́ni, ìwọ kọ́ ló ṣe làálàá, ìwọ kọ́ ló ṣe wàhálà lórí àwọn ọmọ yìí, ó jẹ́. Tó bá láyé tí bá ń jẹ́, èyí tó bá ń ṣẹ́kùn, màá yẹ kó máa gbé fún ẹ kó máa jẹ́. Bọ̀ mi ò sí láyé, wọn ò lè jẹ́ nǹkan kan. Òkú àwọn ò lè jẹ́ kí ìyá Muyideen jèrè Muyideen.
Kábíyèsí Ọlọ́run.
Ìyá Muyideen gan fúnra alára. Muyideen ti fi ṣẹlẹ́yà. Ìyá Muyideen gan wá padà dé tàwéètì. Ṣé ní àwọn tá a kàn ń sọ̀rọ̀ Muyideen tá à ń sọ, tá à ń já sí, tá à ń ṣe gbogbo ẹ̀ yìí. Eré Ọlọ́run bá sí wa lójú, tá a bá rí kúnlẹ̀kúnlẹ̀ tó wà ń di ọ̀rọ̀ yìí, àárọ̀ pé kò ń ṣe pé ọ̀rọ̀ yẹn kò ń ṣe nǹkan tí èèyàn kò lè dá sí kọjá bó ṣe yẹ. Mo sọ gbà kan lórí ètò yìí náà pé ó níbi tí ya Muyideen ti Muyideen ń bọ̀. Ó ti wọ́n pé ìwọ kẹ̀ ẹwẹ̀ ní kíyà yẹn ń rìn, ẹwẹ̀ kún tó ń sùn, irọ́ ni, irọ́ ni. Wọ́n ní ọ̀rọ̀ kan lórí ojú sí kòtò, mọ̀nàmọ́ná á tanná wọn lẹ̀ fún. Muyideen ò kì í ṣọmọ olóore. Mọ̀nàmọ́ná kò lè tán náà mọ́lẹ̀ fún. Tó yẹ pé Ọlọ́run fẹ́ yọ Muyideen tàbí Muyideen jẹ́ ẹni tó yẹ pé kò ní jì sọ́fìn ni, kò ní kó sọ́wọ́ àjígin ni. Àwọn ó bàjẹ́, kò lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Àwọn ajígini anìgini, ṣé wọ́n lè gbà kí gbèsè ayé àwọn ọmọ àwọn orí bíi ti Muyideen?
Láíláí, wọn lè gbà ọ.
Ẹ̀já lè sọ̀rọ̀ wọn, wọn ò lè gba. Ṣẹ́rí àdúrà wa gbà, ojú òní tiwa. Ọ̀rọ̀ Muyideen á máa sọ títí tí ni. A lè sọ lọ́sẹ̀ kan ká dánu dúró, a lè sọ lọ́sẹ̀ kan ká dánu dúró. Ọlọ́wọ́ fẹ́ káwọn takùn náà kárí ẹ̀kọ́ kọ́ lára ọ̀rọ̀ Muyideen ni. Torí ẹni tí kò lérò pé òun lè pàgọ́ tó kọ́lé alárinrin, ẹni tí alárinrin ò tọ́ sí náà ni.
tó wá kọ́lé
Akọ̀wé flash ẹ̀, gbogbo ayọ̀ ayé, adùn ayé, akọ̀wé flash ẹ̀ ni. Ọ̀rọ̀ Muyideen prayer point ni ẹni tó bá lójú inú, ẹni tó bá ṣe lójú inú, prayer point lọ̀rọ̀ Muyideen jẹ́. Ọlọ́run tó fẹ́ ṣàánú mi, ṣàánú mi tán. Tó fẹ́ ṣe mí lórí ṣe tó tọ́ lọ́run, orí ẹ̀ jẹ́ Olúwa má ṣe mí.
Àmín Ọlọ́run àtèmi náà.
Àánú kò kalẹ̀, Ọlọ́run má ṣe mí.
Àmín òun tèmi náà Ọlọ́run.
Ẹlòmíín wà gbogbo ìgbésí ayé ẹ̀ láti látọmọ ọdún 1 títí wọ 70 years, ó ralẹ̀ ni kò ní búlọ̀kù lórí ẹ̀. Ó sì mọ̀ pé ilẹ̀ yìí òun lè gbá lóhùn sẹ́ òun lòun nílẹ̀ yìí. Ẹlòmíì age of 60 years ló ṣe ẹ̀kọ́ yàrá kan. Muyideen kò máa ṣiṣẹ́ ilé, kò máa ṣe búlọ̀kù, kò máa ṣe ẹlẹ́. Ẹ wo ló máa dúró ní gidi fún Muyideen. Gbọ̀ngbà sọ pé nǹkan tó ń jẹ́ adùn, tó ń jẹ́ iyọ̀ láyé yìí, àfi flash yẹn iná ni wọ́n yẹ flash yẹn. Oore flash Ọlọ́run ní ṣe fún tèmi ti yín.
Àmín Ọlọ́run ọba náà.
Gbogbo olólùfẹ́ ètò yẹn pátá, oore flash Ọlọ́run ní ṣe fún wa.
Àmín.
Àdúrà wa gbà, ojú òní tì wá.
Àmín o.
Ṣe rí ọ̀rọ̀ Muyideen, a máa sọ lọ ni. Muyideen ṣèyàwó, kò níyàwó. Kí ẹ má pè Bùkún níyàwó Muyideen mọ́. Ẹ má pè Muyideen lọ́kọ Bùkún mọ́. Ẹni tó máa tọ́jú Bùkún, tí Bùkún máa wà nínú ayé ẹ̀, tó máa wà nínú ayé Bùkún, tí wọ́n jọ máa Bùkún lo ìbùkún, Ọlọ́run kò sì ẹ̀sìn lè bọ̀ sí wọn ò tí ì pàdé ara wọn. Láìpẹ́ láì jìnnà wọ́n á pàdé ara wọn.
Àmín, àmín, àmín.
Bí wọn ò kú ara wọn níwèé tàìfọ́ọ̀sì, ẹni ẹ bá fún Bùkún lóyún, tó ìgbé ìgbọ́gbọ́n lòún fún lóyún.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà tí gbà wo àrùn ní Bùkún sì báyìí o.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn kan bá jáde wá fọ̀rọ̀ ojú ẹ̀ tó bá ní òun lòún fún Bùkún lóyún, òun lọkọ Bùkún á ti wọ́n jù ní. Ọlọ́run tí wàá ṣe kọ́ ẹ pé yẹn máa gbé Bùkún kó Nàìjíríà, kó gbé lọ outside country, bóyá Canada, bóyá Germany, bóyá ìlú Toronto, bóyá bì kan, wọ́n ti ẹ̀ gbé lọ. Nínú ìdí máa rí báyìí kó máa ké ìgbé tó wáyé ẹ̀ wá ké, kó máa ké torí kò tí ì ké, ó sì máa padà ké. Ẹ̀kú ètò màdúrà wá gbà. Ẹ̀ṣẹ̀ rí ọ̀rọ̀ Muyideen, ibi ó ti wá pọ̀, ibi ó ti wá pọ̀. Ìyá ẹ̀ gangan fúnra lára kí wọ́n tẹ̀yà ẹnu dáadáa dáadáa pé màmá, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ yìí? Òun ò ní jẹ́wọ́. Ẹ̀kú ètò mà.
Ẹ ṣé bàbá mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré mu níbi tí bàbá mi sọ̀rọ̀ dé yẹn. Wọ́n ní kí wọ́n tẹ mọ́mì nínú dáadáa pé tó bọ̀ wọn ní jẹ́wọ́. Ẹ jọ̀ọ́, ṣé àwọn àáfà tí, ẹ má bínú bí tí mo gbọ́rọ̀ lọ, ṣé àwọn àáfà tí Muyideen wà lọ́dọ̀ wọn, at least wọn àwọn wọ́n súnmọ́ Ọlọ́run jà wá lọ, ó yẹ kí wọ́n lè rí àwọn nǹkan kọ̀ọ̀kan. Ṣé wọn ò rí rárá ni? Wọn ò mọ ìpìlẹ̀ nǹkan ó ti yé yín, nǹkan yẹn gangan ni tí ṣé kò ní solution ni? I don't know. Ẹ má bínú ibi tí mo tún gbọ́rọ̀ lọ o. Like ṣáwọn tó súnmọ́ àbí àwọn ṣáà máa ń kírun gbogbo gbà, wọ́n ń pe Ọlọ́run ní gbogbo gbà, wọ́n mọ tíra, wọ́n mọ everything. Ó yẹ kán lè bá fi àwọn Christian ni wọ́n fẹ̀mí darí àbọ̀ fẹ̀mí ṣọ́nà. Ó yẹ kán lè bá wò pé ok, níbo ni kinní yìí ti wọ̀ wá, báwo ni kinní yìí ṣiṣẹ́ wá, níbo gangan gangan ni? No be 250,000 o, 250. I no think say 250 go solve this gbogbo rògbòdìyàn yìí o. Ah, Muyideen, mo láìkí kìíní, ẹ jẹ́ n sọ sẹ́yìn rẹ̀ mọ́ mi dúró náà.
Wọ́n máa rí mi báyìí. Lọ́dọ̀ àwọn ọmọ wo ló bí? Ó ní jíjọ ayọ̀ lẹ́yìn lọ. Mo bẹ́ẹ̀ fọ́ra mi, mo sọ fún. Mo lọ bá rẹ̀ mọ́ lọ́kọ̀ tó gẹ́ ń gbé nǹkan jẹ. Wọ́n ní mo gbé nǹkan jẹ. Mo gbé nǹkan jẹ dàpọ̀. Wọ́n fi wọ́n
Mo ní mo ní nǹkan mi.
Ìwọ ló ní.
Ẹ wo Muyideen bó ṣe ń kóyà lọ́wọ́, kò ṣàfẹ́ kọ́wọ́ wọn kàn wọ́n.
Pẹ̀lú ìrólò.
Ẹ wo bó ṣe kọ́wọ́ ẹ̀dùn ọ̀nà láì ṣe pọ́n fẹ́ wọ́n fẹ́ kọ́wọ́ yàn sínú galagala. Ẹ wo bí Muyideen ṣe kọ́wọ́ màmá papọ̀ báyìí, bó ṣe kó gbogbo ọmọ ọ̀ka mọ́mì tó dẹ̀ kó wá ẹ̀ pé àìrọ̀, ẹ má jò kó kàn mí lọ́wọ́. Muyideen ò ń ṣọmọ gidi o, ọmọ burúkú ni fún nǹkan tó ṣe fún ìyá yẹn bí báyìí, ọmọkọ́mọ yẹn.
Wá bí ọ ni. Ọmọ bí ìyàwó ọmọ bí ma lójú ẹ̀mí mi. Ìyàwó alálùbáríkà lọ́lọ́run ọ̀rọ̀. Ìyàwó tí èmi.
Wọ́n ní Daddy Parida, please call to this live show. Wọ́n ní kẹ́ ẹ pè sí live video. Wọ́n ní kẹ́ ẹ pè sí live video. Ẹ kálẹ́ Daddy, ẹ kú gbádùn. Ẹ jẹ́ kí mo like, ẹ jẹ́ kí n play kíní kan kí n tó play mi. Ìkúnlẹ̀ àbíamọ.
Ìwọ ló ní. Ìwọ ló ní. Pẹ̀lú ìrólò.
Èmi náà ti wá bí ọ ni. Ọmọ bí ìyàwó ọmọ bí ma lójú ẹ̀mí mi. Ìyàwó alálùbáríkà lọ́lọ́run ọ̀rà. Ìyàwó tí ẹni ọkọ náà bí tèmi lọ́lọ́run ọ̀rà. Tí ìbàdàn lè máa fi ọ kí ìní máa fi tèmi ṣàdúrà fún ọ.
Kábíyèsí Ọlọ́run.
Ìyàwó tí ò.
Mo sọ kinní kan nínú àwọn clip mi kéékèèké kéékèèké tí máa ń ṣe nígbà kan yẹn, tí máa kó tó di pé mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Muyideen yìí. Mo sọ kinní kan nínú ẹ̀. Mo ṣe clip kékeré kan. Mo ní ẹ̀yin òbí, parents ni mo pè é. Ẹ̀kalẹ́ mà ájà ẹ̀kalẹ́. Mo ní ẹ̀yin òbí, ẹ yé fi ìṣẹ̀dá yín, ẹ yé fi ara yín gbàdúrà fún, like clip yẹn wà lórí page mi, like pé ah wow, ọ mo fi ìṣẹ̀dá mi lọ́lá, ìṣẹ̀dá mi lọ́lá orí mi, ah kíní kan orí mi. Ẹ lo ìṣẹ̀dá àwọn ọmọ yín, ẹ lo Ọlọ́run not ṣe. Mo sọ nínú clip kékeré kò ju 5 or 3 minutes lọ. Mo ní ìyá mi ò ṣe rere tó fi kú láyé. Ọmọ mi á dẹ̀ fẹ́ lọ ṣe interview, àbó fẹ́ lọ gba contract kan, àbó fẹ́ lọ ṣe nǹkan kan. Ìyá wa ní yá, ah lọ́lá ìṣẹ̀dá mi, ah iṣẹ́ yìí kó bọ́ sí, ah orí ìyá mi ti gbàbọ̀dẹ̀. Ẹ má bínú, iṣẹ́ tí mo ṣe nígbà yẹn mo ń sọ̀rọ̀ pa ẹ̀. Òbí mi orí ẹ̀ ti gbàbọ̀dẹ̀, ọwọ́ òbí mi ó ti gbàbọ̀dẹ̀, àbílú ti wà níbẹ̀. Ẹ wá fi ìṣẹ̀dá yẹn máa ṣàdúrà fọmọ. Kí ló dé tẹ̀ ṣe lo ìṣẹ̀dá ọmọ? Gbogbo wa la ní ìṣẹ̀dá wa. Mo ní tèmi, ọmọ mi ní tiẹ̀, oníkálukú ní títí, ẹ̀yin náà ní títí yín. Ọlá ìṣẹ̀dá rẹ, ìṣẹ̀dá ẹ kó sìn ọ lọ. Adániwáyé kó bá mi tẹ̀lé ẹ. Ọlọ́run kó gba inú ẹ sọ̀rọ̀. Ọlọ́run kó sìn ọ lọ. Àwọn màlẹ́kà kó sìn ọ lọ. Not ah ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, lọ́lọ́ orí mi, lọ́lá ìṣẹ̀dá mi, ah ìṣẹ̀dá mi. Ìṣẹ̀dá ìyá mi ò lè sọ̀rọ̀ mọ́ láéláé. Ìyá mi ó níbi tán ti gbà kọjá tíbi ti wọnú ayé wọn. Àwọn clip kéékèèké tí máa ṣe, mo kàn stop ẹ̀ for now. Ó wà, mo sọ nínú ọ̀rọ̀ yẹn. Orí ìyá mi, ìyá mi ò ka ₦1 million rí. Òbí mi ò ka 500,000 rí cash. Ẹ máa wá fi ìṣẹ̀dá yẹn ṣàdúrà fún ọmọ. Ẹ máa fi ọwọ́ yẹn ṣàdúrà fún ọmọ. Gbogbo ọmọ ló ní ṣẹ̀dá títí ẹ̀. Òbí mi ò gun mọ́tò rí tán fi jáde láyé. Ọlọ́run ó gbé ìṣẹ̀dá ọmọ títí ọmọ ẹmọ tẹ́ ẹ bí ó gbé fún un. Bóyá ṣẹ̀dá ẹ̀, ìṣẹ̀dá orí olówó, ìṣẹ̀dá àpésìn, ẹni tó àwọn èèyàn máa máa wárí fún ni. Ẹ wá ti fi títí yín, ẹ ti rọ títí yín. Orí tó ti gba bọ̀dẹ̀ tó ti gba bí ẹ rọ lé ọmọ ọlọ́mọ lórí, ọmọ tó ń lọ fún interview, ọmọ tó fẹ́ lọ wá iṣẹ́, àbọ̀ ọmọ tó fẹ́ lọ gba contract, ọmọ tó fẹ́ lọ pàdé èèyàn, ọmọ tó àwa débẹ̀, hatred àwa dé. Wọn pé no, kò sí iṣẹ́ àbí kinní kan àbí nǹkan kan á kọ̀ sub láàrin yẹn. A kò máa dà, ah CV mi wà òkè, mo ní kíní kan kíní kan kíní kan, I'm a first class kíní kan and kíní kan kíní kan, èmi mo gbé gbogbo òpó àgbáyé, èmi mo gbé gbogbo òwe àgbáyé, èmi ní kíní kan, ah ẹ wo CV mi, ẹ wo qualification mi. Ta ló fi ìṣẹ̀dá sí nígbà tó ń jáde? Wọ́n ní 50 yóò gan gbọ́. Wọ́n wá dì mú. Òtítọ́ ọ̀rọ̀ máa ń korò. Ó lè dàbí pé kí ló ń sọ, òtítọ́ ọ̀rọ̀ ni. Ta ló fi ìṣẹ̀dá bàbá mi tó jẹ́ wípé wọ́n ran wọn rán ní, ìṣẹ̀dá ògógóró, ìṣẹ̀dá mutí kiri, ìṣẹ̀dá máa ṣubú sí gọ́tà, ìṣẹ̀dá òṣì, ìṣẹ̀dá máa fẹ́ obìnrin kiri, máa sọ bọ̀bọ̀ kiri, ìṣẹ̀dá máa ṣe rere láyé, ìṣẹ̀dá bàbá mi ìgbèrú. Ẹ wá fi ìṣẹ̀dá yẹn máa, ah lọ́lá ìṣẹ̀dá mi, ah irú èèyàn bíi tèmi, ah irú èèyàn bíi titi yín yẹn, irú èèyàn bíi titi yín yẹn, abọ́dé tí lè wà lára yín, irú èèyàn bẹ́ẹ̀ lè wá tọrọ fọmọ yín nínú ayé. Ó ní títí ẹ̀, ó ní ṣẹ̀dá ẹ̀, ó ní nǹkan táláwùrá gbé sínú ẹ̀. Ẹ má máa fi títí yín, ẹ má máa fi ṣẹ̀dá ọmọ yín, ìṣẹ̀dá yín ṣe kíní sínú ayé ọ̀hún ọmọ mọ́. Kò dáa, mi kì í ṣe, kò dáa, nǹkan tí ò dáa ni.
Ìṣẹ̀dá òbí mi ò gbàre. Ìṣẹ̀dá òbí mi á ti sàsí pé tó máa fi jáde láyé kò gbọdọ̀ gba ire. Wọn ò dẹ̀ ní mọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń rìn kiri nínú ayé tí nǹkan kan ti bà wọ́n lára. Àwọn kan máa máa lọ kiri ni. Àwọn, oh, ah, tó bá jẹ́ mi mo bí ẹ, ó bá jẹ́ mi mo rù inú ẹ síyún, tó bá jẹ́ mi ní kinní kan, ah, ìṣẹ̀dá ẹ, ah, mo fi ìṣẹ̀dá mi ṣúre fúnre fún ẹ, ó yá bó ṣe ń lọ yìí, ah, ìṣẹ̀dá mi, irú èèyàn mi, irú kinní kan. Gbogbo àkọ́ máa dàrú fún ọmọ ni. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló ń ṣe é. Yes, African parents, ọ̀pọ̀lọpọ̀ òbí ló ń ṣe é.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Ìṣẹ̀dá òbí mi, ìṣẹ̀dá ọ̀tẹ̀ ni, ìṣẹ̀dá túlétúlé ni, ìṣẹ̀dá bá nǹkan jẹ́ ni, ìṣẹ̀dá tí rẹ̀ ń pẹ́ lọ́wọ́ ẹlòmíì ni, ìṣẹ̀dá tí ẹlòmíì máa gbáre mú tí kò ń dúró lọ́wọ́ ẹ̀, ẹ wá fi súre sínú ayé ọmọ. Kódà ẹ má bínú pé mo yà lọ síbẹ̀. Nǹkan tí mọ́mì sọ ló jẹ́ kí n rántí pé mo ti ṣe fídíò tó similar sí irú nǹkan tí mọ́mì yìí ṣe tán sọ ń sìn.
Ní ọkọ là bí mi gan ti jẹ tí màá fara dájà ní tèmi, Ọlọ́run ọ̀rà fún ọ.
Àmín Jésù.
Ìyàwó tí ó wà á mú mi ní ìyá tí ó kẹ́ mi, Ọlọ́run ó taari ẹ̀ sí ọ.
Kábíyèsí Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ wo bí Muyideen ṣe kó màmá lọ́wọ́.
Ẹ wo
Ẹ wo bí Muyideen ṣe kó màmá lọ́wọ́.
ìyá
Ẹ wo bó ṣe kó màmá lọ́wọ́. Ẹ wo bó ṣe pé ọmọ burúkú lọmọ Muyideen, ṣe pé Muyideen ò dáa.
lẹ́yìn láti bẹ̀rẹ̀ máa wí mọ́ lẹ́yìn pé lẹ́yìn
Ẹ wo bó ṣe kó màmá lọ́wọ́. Láì ṣe, oh God, Muyideen, owó náà dẹ̀ fẹ́ bímọ. O kó màmá yẹn lọ́wọ́ bí ìgbà tó fẹ́ lọ kọ́wọ́ ọ̀yàn sínú ẹ̀wọ̀n. O àfi ẹni tó fẹ́ bí pé o fẹ́ rọ́ wọn lè gun ọwọ́. O kó gbogbo ọwọ́ wọn papọ̀ ní kí ló ṣẹlẹ̀ Muyideen, stop. Ah ah.
pé ogun tọ́lọ̀ bá ṣẹ́nu ayé Muyideen ni.
Hey, ẹ wo bó kò ṣe mistake fi pé kọ́wọ́ yẹn kàn wọ́n kọ́ kàn wọ́n lórí.
Bàbá ọmọ ẹ̀mí mímọ́ má jì ògbérí mọ́.
Hey, Jésù.
Etí gẹ etí gẹ láti bá sọ jù.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò bó ṣe kó, ẹ wò, ẹ wò, ṣé ẹ rí, ṣé ẹ rí, ṣé ẹ rí? Ah, olóògùn iṣan ni ẹ o.
Ó ní
Muyideen, ó mọ ìpìlẹ̀ ogun tó ń jà ọ́ Muyideen o. Olóògùn kú ni Muyideen. Ẹ wo bó ṣe ká ń kọ́ ọ̀fọ̀ ọwọ́ màmá onímàlà. Ẹ wò, ẹ wò bó ṣe, ṣe ló ṣe báyìí pé ó yá. Ìyá sàbàlá kẹ̀kẹ́. Yé, Muyideen máa rọ́ yóò níyà lọ́wọ́. Ẹ wo bó ṣe gbá ọwọ́ wọn mú.
ọ̀fun sọ́ọ̀dì sìgá dé wọ̀ fún ọlọ́.
Ẹ tó dáa. Ìwọ náà dẹ̀ máa bímọ Muyideen.
Sọ tí gògórógóró dé wọ̀ fún.
Àmín Jésù.
Sórí, sórí, màmá gan mọ̀.
Wọ́n ní ìyà tí mo jẹ lórí Muyideen. Wọ́n ní ẹrù àrùfẹ́ pa tí mo rù.
Màmá gan mọ̀.
Wọ́n wò mí lẹ́kọ̀ọ́.
Muyideen.
Wọ́n lọ ra bàrà àrùn lóko lórí pé mo fẹ́ mọ lọ́kọ̀ pẹ̀lú oyún. Wọ́n lá ń tójú mi lọ́jọ́.
Ìṣẹ̀dá Muyideen, ìṣẹ̀dá kò tó ọ̀run. Ẹ lè rọrùn wọ̀ lọ́wọ́ bá gbọ́. Èwo ni ìṣẹ̀dá kò tó ọ̀run? Ọlọ́run bá gbọ́. Ẹ lè dẹ́wù. Ẹ lè débẹ̀. Fún nǹkan tẹ́kọ̀ọ́ ẹ̀ bàbá Adéjọ. Ẹ lè dé tòsí ẹ.
Mo ti sọ dayọ̀ yìí. Kọ́mọ dayọ̀ síwájú àti síwájú sí mi.
Àmín Jésù.
Àwọn yòókù rẹ̀ náà. Ó ti fi Muyideen dùn mí nínú, àwọn yòókù rẹ̀ náà dùn mí nínú.
Àmín Jésù.
Ó ti sọ yẹ̀yẹ́. Mo ń sọ fún wọn Ọlọ́run gbogbo ọjọ́ ayé mi bí n bá lọ tí bá bàbá ní mọ̀ lọ. Sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ lórí àwọn ọmọ mi. Àmọ́ ti sọ dayẹyẹ.
Wọ́n rí mi ní wọ́jà.
Ó ti sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ. Èmi àmọ̀ pé wọ́n Ọlọ́run ṣàánú. Ẹ mọ̀ pé òun wò mí. Ẹ mọ̀ pé òun wò mí. Láti kékeré tí mo ti bẹ̀rẹ̀. Kò sí gbádùn ayé, kò sí gbádùn ọkọ, kò sí kankan. Àbárù ni máa sọ ọmọ ọ̀dọ́ òkè ayé. Muyideen, Muyideen, ọ̀rẹ́ ti dayọ̀, ọ̀rẹ́ ti dayọ̀, ọ̀rẹ́ ti dayọ̀, ọ̀rẹ́ ti
Àmín Jésù.
Èpò nínú àlìkámà
dayọ̀.
Àmín Jésù.
Ìwọ, ìwọ, ó lè lu èbò,
ni Muyideen jẹ́.
Àmín.
ó mẹ́mi kìíní lọ, ó mú ìyàwó lọ.
Ah!
Adániwáyé o, ẹ jọ̀ọ́, ṣé Muyideen ti lọ? Ah, ó ga o. Màmá ní òórè ìlú òyìnbó, òórè ìlú òyìnbó, jọ passport màá náà ṣe lọ́wọ́. Wọ́n fẹ́ lọ gba páálí wọn ni o. Muyideen náà kọ́kọ́ fẹ́ mú lọ. Nígbà tọ́rọ̀ ìyàwó wọ̀ tó ní tó ti níyàwó, wọ́n kúkú include ìyàwó ẹ̀ mọ́. Páálí wọn ti ready o. Muyideen ṣó ti lọ, wọ́n bọ́ ṣe gba gbogbo òré yẹn dànù. Ibi tí mò ń sọ pọ́n gbà dànù. Muyideen, wọ́n jẹ́ kójú ẹ rí, etí ẹ gbọ́, ojú ẹ rí, ó ṣẹlẹ̀ lójú ẹ. Wọ́n jẹ́ kí o ní o taste ẹ̀ wò, wọ́n jẹ́ kó o máa dùn ayé kínkínní, wọ́n jẹ́ kó o mọ bí ìyípadà rere ṣe máa ń dé sáyé èèyàn díẹ̀, ṣùgbọ́n wọn ò jẹ́ kó pẹ́ lọ́wọ́ ẹ̀, wọn ò jẹ́ kó bá ìkálẹ̀ ọdún kan, wọ́n dẹ̀ fẹ́ dànù. Wọ́n fẹ́ eyín dànù lẹ́nu ẹ̀. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí eyín. Òòrè yín mú bọ́ta ọ̀ olóbùkún, ó tún kéyín lẹ̀. Wọ́n fẹ́ eyín dànù mọ́ ẹ lẹ́nu. Wọ́n fẹ́ ṣọ́ọ̀bù dànù. Wọ́n fẹ́ ilé ẹ̀ dànù. Wọ́n wá fẹ́ gbogbo ìyàwó tó o ṣe torí wọ́n kọ́ ló náwó ẹ̀ fine. Wọ́n fẹ́ gbogbo owó táwọn èèyàn dá fún ìyàwó, wọ́n gbà dànù lọ́wọ́ ẹ̀. Wọ́n fẹ́ gbé ìyàwó dànù. Wọ́n tún wá ṣe bàbá ń bá rí ẹ̀. Wọ́n gba ọjà lọ lọ́wọ́ ẹ̀. Ẹ́ wọ́n wá jẹ́ kó wá kó ràlẹ̀ràlẹ̀ tó kùn, kó lọ kó sínú ibi tó gbà. Wọ́n fẹ́ gbogbo ẹ̀ dànù mọ́ ẹ lọ́wọ́. Wọ́n wá gbà sọ bọ̀bọ̀ mọ́ ẹ lọ́wọ́. Olórí gbogbo ẹ̀ wọ́n gbà mọ́ ẹ lọ́wọ́. Wọ́n tún wá gbà ọ̀rọ̀ travelling ẹ̀. Wọ́n wá sọ ẹ́ sínú òkùnkùn ayé. Muyideen, aláwòrán máa kó ẹ yọ. Ó need justice. Torí ìkà ni wọ́n ṣe fún ẹ. Ìkà. Wọ́n gba gbogbo ẹ̀ dànù mọ́ ẹ lọ́wọ́ pátá. Wọ́n gba travelling ẹ̀, wọ́n jẹ́ kó fojú rí rẹ̀, wọ́n jẹ́ kó fetí gbọ́, ṣùgbọ́n wọ́n jẹ́ kẹ́nu ẹ̀ tó. Wọ́n jẹ́ kí kankan tẹ̀ lọ́wọ́. Ah! Ayé níkà o, wọ́n gbélé fún yín. Ìkà gidi lẹ ṣe fún bọ̀bọ̀ yìí. Ìkà. Ìkà. Being ẹni tó, I don't want to know ẹni tó bá wà ní díẹ̀, but ìkà. Ṣó dùn nínú yín ni bó ṣe ń sánmọ́ná nínú ayé? Ṣó dùn nínú yín bó ṣe padà lọ di tenant? Ṣó dùn nínú yín tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà lẹ ṣe nífẹ̀ẹ́ tó? Kí ló dé tẹ́ ẹ̀ bá kọ́ ìmí? Kẹ́ má jẹ́ kó di tenant. Ẹ mọ̀ tó mọ̀ kéèyàn ti donílé, ó wọnú ilé ẹ freely bó ṣe wùn ẹ́, ó sùn bó ṣe wùn ẹ́. Ẹ wá sọ padà di ẹni tó lọ ń sanwó fún landlord. Oníṣọ́ọ̀bù ọkọ̀ fún ẹni, o rent ẹ o, o gbà o, o wọ́n list ẹ fún ẹ o. Ṣọ́ọ̀bù tó ń kọ́ fún ẹ, tó ń kọ́ fún ẹ, wọ́n wá sọ ẹ padà dẹni tó lọ ń rent ṣọ́ọ̀bù sínú àgádágádá àbí tó wà yẹn. Ẹ Muyideen, wọ́n padà sọ ẹ́ dẹni tí ò lo sólà. Ìwọ tó ń lo sólà nù ilé ẹ, tó ń lo jẹnẹrétọ̀, wọ́n padà sọ ẹ́ do nínú NEPA. Ẹjọ̀ ṣán ti múná dé. Ìgbà ọ̀nà múná wá báyìí, ṣáà máa rí iná lò. Lókùkù tẹ̀ tí wàá kó jẹnẹrétọ̀. Muyideen, wọ́n bọ́ ṣe gba gbogbo ẹ̀ dànù. Ìwọ tó ti níyàwó, ẹ́ tó ti níyàwó tọkàn ẹ ti balẹ̀, tó yẹ kó máa ka ìjọ, tó yẹ kó máa yín sí ara IBK, kó máa yín sí lára ìṣẹ́jú ìṣẹ́jú pé IBK bọ̀ síbí, jẹ́ yín sí ẹ lára lálẹ́, IBK bọ̀ síbí kó tó jáde, jẹ́ yín sí ẹ lára láàárọ̀ ọ̀la. Kó máa kájọ pé IBK ṣó ti débẹ̀, ṣó ti débẹ̀, kẹjọ máa wò 24/7. Ah, oṣù ìyàwó mi ò gbọ́dọ̀ mú jẹ. Wọ́n dẹ̀ fẹ́ dànù mọ́ ẹ lọ́wọ́. Ìta bá fẹ́ gbọ́lọ̀ gbọ́ngbọ́n, ìta bá fẹ́ gbọ́lọ̀, ó yá àrígìní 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 wọ̀yà àrígìní wọnú òṣè, ó yá aago 12 lọ́mọléèwé ń jáde, ó yá aṣọ òbúrò ẹ̀ lápò, Muyideen o, Muyideen o, ó yá. Wọ́n dẹ̀ fẹ́ dànù. Wọ́n fẹ́ dànù. Jọ láti ìgbà tó ti bọ́ síta, èwo nínú wọn ló fún ẹ ní ọmọ wọn? Láti ìgbà tó ti bọ́ síta, ṣé màmá yìí, màmá, your mother, your mother, ṣé wọ́n ti bẹ́ẹ̀ wẹ́ lómi? Muyideen, 40 years ò kí ń ṣe kéré nínú ayé o. Ó kún oṣù mélòó fún wa ń sìn kóṣù parí, àti wà lóṣù kẹsàn-án, ó kóṣù 3 àbí mélòó kóṣù parí. Tó bá tún di next year, ń lọ 41. Díẹ̀ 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 díẹ̀, ọjọ́ ń lọ. Béèrè éèjì táwọn tó kù ti bímọ, béèrè éèjì táwọn ajígini bímọ, béèrè éèjì tí Daddy Hamzat bímọ. Ọmọ ẹ̀ graduate bí 2 months ago, ọmọ wọn obìnrin. Béèrè éèjì ọmọ yẹn, kó wá yọ ìṣirò yẹn, kó béèrè éèjì wọn, bóyá 50 ni wọ́n ni o, bóyá 40 ni o, bóyá 60 ni o, ó yá yọ kúrò láàrin ara wọn, kó wá fi compare age tí wọ́n wà. Mú èdè tá a bá sọ pé nǹkan ò dáa, nǹkan ò dáa ẹ́ níṣẹ́ tí nǹkan wá dáa, kò yẹ kó jẹ́ kó gbà dànù. Eré kó bímọ sáyé ló yẹ kó máa sá lọ́run. Nǹkan tó dẹ̀ tún kún ẹkún nìyẹn, kí wàá àtìyàwó ẹ̀ dẹ̀ máa ṣe dáadáa nú ayé. Gbogbo àwọn tó ń jà fún ẹ, gbogbo àwọn tó ń sọ pé àgbàlá ṣe àgbàlá mọ̀, bá mi bí wọ́n pé tí ẹ̀ ní kó fún ẹ láàbúrò wọn, ní kó fún ẹ lákọ̀ọ́bí wọn, ní kó fún ẹ lọ́mọ wọn, kó bá dọ̀rẹ́. Gbogbo wọn ní gbà, torí kà ní wọn, wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n lù ẹ́ fúnjà wọn ni, wọ́n mọ nǹkan tó ń ṣe. Ẹ̀ka lẹ́mà wọn wá mọ́rí yín, wọ́n mọ nǹkan tó ń ṣe, torí pé kà ní wọn, ìkà ò ní jẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ná ọmọ ẹni ò ní sòdí kinní kan mọ́dì ká fìlẹ̀kẹ̀ yẹn sídìí ọmọ ẹni ò ní ṣe di bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká wá fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Wọ́n ní fi sídìí ẹ̀ Muyideen rádàdà nǹkan fi sídìí ẹ̀, wọ́n á lọ fi sídìí ọmọ wọn. Tó bá jẹ́ ọmọ wọn lórí irú rẹ̀ báyìí wọlé tọ̀, gbogbo nǹkan tó bá ní níyà, gbogbo nǹkan táláwòrán fún wọn ló máa fi gbà kó dúró tọ́ kí nǹkan yẹn stay lọ́wọ́ ọmọ àwọn. Gbogbo nǹkan tádáni wáyé fún wọn ló máa fi gbà kó rí dúró lọ́wọ́ wọn tàbí ọmọ wọn. Ṣùgbọ́n torí pé jẹ́wọ́, wọ́n sọ pé ọmọ ọlọ́mọ lógún ló dùn pé làbẹ́gúndé àtọ̀hún rìn wá ní kí ló kàn wá? Ta ni ṣé bá ń lò ní tá a bá lò tán? Má jẹ́ ntàn ẹ̀. Mo máa ń sọ kinní kan, mo ní Muyideen, ṣó o rí bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe kúrú kẹrẹ kúrú kẹrẹ, then they record you ọyọ gbogbogbò gbogbo ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ ó wà nílẹ̀ wo ìjọ tó bá máa bẹ́ẹ̀ release ẹ̀ báyìí, ẹ ò ní rẹ́ni gbà ẹ̀. Èmi like ẹ, Ọlọ́run, mo like, mo kàn lè máa bú ẹ, mo lè máa bú ẹ, bú ẹ, bú ẹ, bú ẹ, mo like ẹ torí mi fẹ́ kó parun. Wọ́n record ẹ kú torí wọ́n máa mọ̀ wípé ó ṣì máa ṣe fáwọn. Ìwọ tó lè ṣe lè fún aláàánú ẹ̀ ó wọ́n ìjà wà, ìjà wà, ìjà wà, ìjà ò sí, always guiding. Wọ́n wà, wọ́n gallant pa tiẹ̀ ni pé ah, eléyìí sórí àdìbákọ̀ fún kámẹ́rà àbí tẹ́ bá jọ sọ̀rọ̀ tán, má jẹ́ ń tàn ẹ́. Wọ́n tún láwọn tọ́jọ́ ń rojọ́, wọ́n bọ́ ṣe ń rò. Ìwọ máa pè wọ́n lọ́rẹ̀ẹ́ àbí ó pè wọ́n pé ẹni tó dá sí ẹ, wọ́n ń jà fún ẹ, wọ́n nífẹ̀ẹ́ àbí gbogbo wọn pátápátá wọ́n nífẹ̀ẹ́. Sórí bóyá ajígini ló close mọ́jú tó ti confide nínú ajígini pé ìyẹn ní tí tó bá ṣẹlẹ̀ òun rojọ́ fájígini. Má gbàgbé pájígini náà lọ́rẹ̀ẹ́ o. Ajígini náà sọ̀rọ̀ fẹ́lòmíì lẹ́yìn tó ní síbẹ̀, wá download ẹ̀. Ọ̀rẹ́ ajígini náà béèrè pé ọmọ tẹ́ mú yẹn, Muyideen yẹn, kí lẹ rí? Wọ́n á sòótọ́ ọ̀rọ̀, wọ́n á bára wọn sòótítọ́ ọ̀rọ̀ nígbà tí wò bá síbẹ̀, wọ́n á sọ ọ́ lẹ́yìn ẹ̀. Má gbàgbé Fọlọ́nṣọ́, ó lọ́rẹ̀ẹ́ o. Bóyá ibi tó òfìsì, bóyá ọ̀dọ̀ ajígini ló fìsì tó òfìsì ọ̀dọ̀ Fọlọ́nṣọ́ mọ́, àbọ̀dọ̀ Fọlọ́nṣọ́ ló fìsì tó òfìsì ọ̀dọ̀ ajígini, àwọn náà tún máa rúnra àwọn mọ́ra àwọn lọ́wọ́ àbí? Gbogbo yín lẹ̀ nífẹ̀ẹ́ ara yín, ṣùgbọ́n torí pé ẹ fẹ́ jà, ẹ fẹ́ bí èèyàn kan jà, ẹ máa wá di ọ̀rẹ́ àpàpàǹdodo. Ó tẹ́ yín lọ́rùn kẹ́ jàjà yẹn tán, kẹ́ wá split tó bá yá, kẹ́ wá wá bìgbà, kẹ́ fọ́nká lẹ́yìn tẹ́ bá jàjà yẹn tán. Wọ́n máa wọ́n, wọ́n máa rúnra wọn, wọ́n máa rúnra wọn. Ajígini náà ẹ Fọlọ́nṣọ́ náà lọ́rẹ̀ẹ́ o. Fọlọ́nṣọ́ náà lẹ́ni tó máa bá sọ̀rọ̀. Tọ́rọ̀ bá kàn rárá wa gbàgbé gbèdé tọ́kù ti tọ̀rọ̀. Tọ́lọ́rọ̀ méjì bá ríra wọn, sọ̀rọ̀sọ̀rọ̀ náà máa di, wọ́n bára wọn sọ̀rọ̀ tó ń jó ti tọ̀rọ̀. Ṣó o rá wọn tibítibí ẹ ìgídá ìyẹ́fò? Ṣó o rá wọn tibítibí tibítibí tibítibí?
Ẹ all round all corner. Má gbàgbé pé gbogbo wọn pátápátá ni wọ́n mọṣẹ́ tó gbà ẹ̀ fún. Nígbà tó o bá sí mẹ́, wọ́n bára wọn sọ̀rọ̀. Kí la tún fẹ́ lò fún? Ṣó o rá wọn tibítibí tán tún gbéṣẹ́ fún ẹ yẹn? Má tún wá gbàgbé wípé àwọn yẹn náà tún ní. Ṣó o rẹ́ nìkan máa ní ẹnìkan tó máa tọ̀rọ̀? Irú bóyá mo lọ́rẹ̀ẹ́ nísìn tí máa ń bá sọ̀rọ̀ dáadáa, òun náà tún lọ́rẹ̀ẹ́ tó ń sọ̀rọ̀ mi fún. Ó lè má lè sọ tán, ṣùgbọ́n òun náà léèyàn kan tó ń sọ fún. Àwọn yẹn náà tún ní. Sórí láàrin ara wọn yẹn náà, wọ́n á tún máa rìkọ́ọ̀dù ara wọn. Nítorí ọmọ ibi tẹ́ ẹ ti jọ máa gbà yọ síra yín tó bá yá, níbi tẹ́ ẹ ti jọ máa tú pẹ̀rẹ̀pẹ̀pẹ̀ tẹ́ ẹ ti máa bẹ̀rẹ̀ sí ní ìjà tó bá yá, wà á máa gbóríṣiríṣi voice notes. Mo torí pé wọ́n lọ ẹ lọ́wọ́ báyìí, wọ́n máa ṣe kíni ní pípéra wọn, pípéjọ wọn ò péra wọn jọ, àbí wọ́n péjọ. Nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Mo believe kan nífẹ̀ẹ́ ìwọ ló jẹ́ igi láàrin wọn náṣọ́náṣọ́ tó wá ń rò báyìí, ọmọ rogun tó ń da ẹ̀, torí pé wọ́n rí pé ò ní direction, wọ́n mọ ibi tó ń lọ, ò ní destination. Wọ́n kàn ṣe bó ṣe wù wọ́n ni, wọ́n kàn ṣe é bó ṣe wù wọ́n ni. Ó dùn mí fún ẹ gan, Muyideen, ó dùn mí fún ẹ gan gidi, seriously, torí pé ó lajú ẹ sílẹ̀, ó wò wá àìnítẹ̀lọ́rùn. Ó dá kéèyàn nítẹ̀lọ́rùn gan o. Torí téèyàn bá nítẹ̀lọ́rùn, gbogbo nǹkan ló ní o. Ó lórí ìwà ni ìtẹ́lọ́rùn, òun ni bàbá ìwà. Téèyàn bá ti nítẹ̀lọ́rùn tí ò dẹ̀ ní lára, gbàgbé, ó lójú iṣẹ́ tó lè ṣe. Ó ò ní bá wọn ṣiṣẹ́ ìkà, ó ò ní bá wọn jókòó síbi ìkà, ó ò ní bá wọn jókòó síbi kó bàjẹ́ fọmọlàkejì ẹ láyé. Nǹkan tó bá ní sórí, tó bá jáṣọ ẹyọ kan yìí ni mo ní ẹ́, ah, mo mà láìkí bọ́lá wọn bá ṣe dá mi o. Bó o bá bú mi kú, bú mi kú, mo kàn mọ̀ pé tí n bá ń lọ títí ò lè fà mí. Kó o bú mi kú, tó bá jáṣọ ẹyọ kan yìí ni mo ní, màá máa fọ́, màá máa wọ̀. Tí n bá tún rówó rà míì, màá tún mú. Tó bá jẹ́rùn ẹyọ kan yìí ló wà lórí mi, máa wò, máa fẹ́ wọ̀ pa. Máa dẹ̀ máa sọ fún yín pé ẹyọ kan yẹn náà ni mi ti lówó ṣe ń jẹ. So wọ́n mọ̀ pé wàá kọ̀ máa bú mi inú kọ̀rọ̀ yàrá ẹni. Ó ti ó kò ò ní wàá bá mi pé, ah, your wig your torí mi gangan máa sọ fún ẹ, máa fún ẹ ní nǹkan tó máa sọ. Ìtẹ́lọ́rùn wo bàbá ìwà ni. Àìnítẹ́lọ́rùn ẹ, àìnítẹ́lọ́rùn. Wọ́n gbé súnmọ́ ẹgbẹ́ nìkan send owó mọ́tò sí ẹ, ó yẹ kó ti jù báyìí lọ, and you believe it. Ó ní kó fún ẹ ní payment slip tẹ́ni yẹn fi sanwó, receipt tẹ́ni yẹn fi sanwó dà. Ó ní kó fún ẹ. Ẹ jẹ́ kí n wò 3.5 tẹ́lẹ̀ ni yẹn send. Tẹ́ bá fún mi, màá lọ bá Àgbàlá. Àgbàlá wọn náà send kan báyìí sí mi. Ṣé lóòótọ́ ni? Ṣó wà nínú owó tá a fi kọ́lé, àbí owó ọ̀tọ̀ ni wọ́n lówó mọ́tò ni? Ṣẹ́mi bí ẹ lòbí orògùn rẹ pé Àgbàlá ò kì í ṣe gún, kò kí ń ṣe màlíkà, kò kí ń ṣadániwáyé. Èèyàn ẹgbẹ́ yẹn lọ́ra ara bíi tiẹ̀ ni pé béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá wà níbi àsọ fún ẹ. Ṣùgbọ́n torí nǹkan tó fẹ́ jẹ tí ò jẹ́ kó gbọ́n, òbí tó bá dé ní ìdí ìwọ̀rùn ẹ̀, ó ń dùn mí. Ó dàbí ẹni pọ́mọ ìyá mi ni ẹ̀. Ó ń dùn mí gan-an. Òwò wọn wá ṣe bàbá àbárọ̀ wa ní kó gbé dání. Kọ́ máa yà ẹ́, kọ́ máa yà ẹ́ fún àwọn ọ̀tá ẹ̀, kọ́ máa yà ẹ́ fún àwa sàbálà kẹ̀kẹ́ tá a máa bá ẹ kó. Kódà, kódà, Muyideen, béèrè lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn kò sọmọ wọn lò ní Nàìjíríà. Daddy, my heart was bleeding. Jọ̀ torí Ọlọ́run, ó mọ iye ọjọ́ tó wà tó fi lò ń lo òyìnbó. Ṣọmọ ẹ̀dá ni? Ṣé wọ́n sì láyé? Wọ́n mọ̀ pé wọ́n ṣe pálí ẹ̀ lọ́wọ́. Wọ́n mọ̀ pé ó ní pálí. Kí ló dé tán bá ṣe London mọ́ kẹjọ lọ fa vacation, kẹjọ lọ fà mọ́ra yín lọ́wọ́ lọ́hùn? Bí wọ́n bá ṣe ń yí síbí kúrò náà máa yí sọ̀hún. Ah, Muyideen rí ọ, ah, Muyideen rí ọ, Muyideen in London, Muyideen yọ yín in London, Muyideen underscore ikún yọ yín in London, ah, Muyideen, you see London, you are in London. Kẹjọ máa lọ ṣe lọ́hùn. Ìgbà yẹn ni màá mọ̀ pé lóòótọ́ àti lódodo, they really love you. Ṣùgbọ́n orí wọ́n dá lọ́jà ayé wọn ni.
Wọ́n dá lọ́jà ayé wọn ni. Wọ́n ní mú ẹ dání. Kàkà kan mú ẹ dání, wọ́n á yà kọ́mọ wọn sọ́kọ̀. Ẹ ìtàn fà bẹ́ẹ̀ wọn bí nìyẹn. Wọ́n fà bẹ́ẹ̀ wọn bí ẹ. Ká wá nígbà tí wọ́n fẹ́ jà fún wọ, tí gbogbo wọn ọ̀parapọ̀ tó fẹ́ parapọ̀ jà fún ẹ Muyideen, tí gbogbo wọn fẹ́ fight fún ẹ gidi. Ẹ́ màmá yìí tán ní àwọn ń sunkún sìn màmá, kí màmá wa máa fà ẹ́ létí pé no, Muyideen mi gbọ́dọ̀ gbọ́ kó lẹ́nu ẹ̀. Oore ló ṣe ẹ́, olónù ẹ̀ nígbà tó ò ti rá wa ìyá ẹ, ta ló rojọ́ fún? Nígbà táwọn ò lè ṣe nǹkan tó ṣe fún ẹ, ta ló sọ fún? Kò páyọ́ lẹ́nu mọ́ pé náà kẹ́ parí ẹ̀ síbẹ̀, àgbàlá bẹ́ẹ̀. O tún wá ṣe yẹn. Mo sọ nínú ọ̀rọ̀ mi, Muyideen, ní gbàgbé. Mo ní nígbà tó kọ́kọ́ jáde ẹ́ tó wá fi ẹ̀yìn ẹ̀wọ̀n àlá, and to be sincere, Muyideen ò fẹ́ sọ̀rọ̀ ọjọ́ yẹn. Muyideen kọ́ brief ọ̀rẹ́, ṣùgbọ́n my heart was bleeding. Ẹ́ wọ́n jókòó báyìí bí ọba kàṣíà, wọ́n wá ní Muyideen, Muyideen, ẹ ṣé bẹ́ẹ̀ sọ gbogbo ẹ̀ bọ́rọ̀ ṣe rí. Mo dẹ̀ dúpẹ́, mo máa appreciate nǹkan tí dáàdì ṣe ń jọ yẹn. Mo dúpẹ́ pé ẹ fún Muyideen ní privilege yẹn pé kó sọ gbogbo tinú ẹ̀ pátá, torí wípé èmi mọ̀ wípé ẹ ti máa gba ẹ̀ tó jẹ́ original lọ́wọ́ ẹ̀ kẹ́ ẹ tó gbé lọ́dọ̀ Àgbàlá. Ẹ̀yin gangan gangan ẹ ti bá Muyideen ní one on one ọ̀rọ̀, ẹ ti jìjọ sọ̀rọ̀ at length. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, I swear to God who made me, tó dá mi lójú ni ẹ máa máa record ẹ ni. Kò ní mọ̀ wẹ́ẹ̀ record òun níbi táyé ṣe táyé ti lu jára wọn yìí. Ẹ kọ́ máa mú, ẹ lè mú WhatsApp yín tàbí nǹkan kan, ẹ ti tẹ recording sílẹ̀ tàbí screen record kó máa yá. Ẹ kúkú ní mọ̀ ẹ̀kọ́, ó kàn máa rò bóyá ẹ̀kọ́ fi fóònù sílẹ̀ ní kò kàwé bíi tèmi báyà, àjọ kàwé ni, level kan náà lájọ wà. Ẹ máa ti dá sílẹ̀. Èèmù yín ni pé ẹ máa rò bóyá Àgbàlá ní nǹkan kan lọ́wọ́ tó jẹ́ nǹkan gbòógì tẹ́ fẹ́ fi ní ilẹ̀. Ṣùgbọ́n ẹ gbà tán. Nígbà tẹ́ ti rí ẹ̀yìn, mo sọ nǹkan kan, agbára wà lọ́wọ́ yín, ẹ ní power ẹ̀. Dáadáa Hamzat ò kéré nínú ayé, ẹ kéré nínú ayé o. Ah, aláwòrán ní jẹ́ kẹ́ ẹ kánjú kú bàbá, ẹ pẹ́ fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Tètè dé òní tètè pè yín, àjọ máa gbádùn ara wa lórí ilé aláyé ni. Ẹ ní gbogbo agbára nígbà tẹ́ ti gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀. Muyideen, kò síbi tí ò ti ń ṣẹlẹ̀, kò síbi tá a ti ń kẹ́dìí alẹ́. Tẹ́ bá fẹ́ paná ẹ̀, ẹ́ táwa tó kùn àwa sàbálà kẹ̀kẹ́ ìta ní mọ ètò kùn mọ́, ẹ lè paná ẹ̀. Ṣùgbọ́n inú mi máa ń dùn pé ẹ paná ẹ̀, inú mi máa ń dùn pé gbẹ́ gbogbo ẹ̀ síta, torí tẹ́ ẹ bá paná ẹ̀, ẹ máa yín jẹ fún wa. A ní tètè débi tá à ń lọ, ẹ máa máa yín jẹ yín jẹ yín jẹ mọ́ wa lọ́wọ́ ni. Àárò bóyá ó sì kúnlẹ̀ bí iyẹ̀pẹ̀ ni, torí according to ẹ̀yin gangan, ẹni tí Muyideen bá sọ̀rọ̀ tán, nǹkan á bàjẹ́. Ó dẹ̀ ti sọ tán, kò sí nǹkan kan nínú ẹ̀ mọ́, òyìn jẹ mọ́. Ẹ mọ̀ọ́mọ̀ jẹ́ kí Muyideen sọ, Muyideen sọ gbogbo nǹkan tó o bá fẹ́ sọ, sọ tinú ẹ, sọ everything ká dẹ̀ yanjú ẹ̀. Ìgbà yẹn ni Muyideen ṣẹ̀ṣẹ̀ wá tú gbogbo pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, ló ṣẹ̀ṣẹ̀ wá fi ẹ̀yìn ẹ̀ wọ̀n. Mo láìkẹ́ ẹ̀, torí tí ò bá fi ẹ̀yìn ẹ̀ yẹn wọ̀n, ẹ́ tí ò bá fi wọ̀n, ah, ẹ máa máa yẹ́yìn yẹn jẹ ní o. Ah, tẹ bá rẹ́yìn, ah, nǹkan kan ṣì wà, tẹ bá gbọ́, ah, gbogbo Facebook máa lana ni. Ah, tẹ bá gbọ́, social media máa bàjẹ́ ni. A dẹ̀ ti gbọ́ gbogbo ẹ̀, kò bàjẹ́, kò bàjẹ́. Agbára tẹ́ ẹ lè fi pa wá, ṣùgbọ́n ẹ̀ pa ẹ ń fẹ́ yín kíní sí Àgbàlá lọ́jọ́ yẹn. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, pè mí, àṣebí nọ́mbà mi ṣì wà lọ́wọ́ ẹ̀, ṣé ò ní nọ́mbà mi mọ́ ni? Òun náà ti mẹni tó fẹ́ àtẹni tí ò fẹ́ báyìí náà. A ti mọ̀rẹ́ ojú, a ti mọ̀rẹ́ mú, a ti mọ̀rẹ́ ètè, a ti mọ̀rẹ́ ẹnu, a ti mọ̀ ti mú, a ti mẹni tó fẹ́ dénúdénú. A ti mọ̀, a ti mọ̀ èyí tó jórogún òwò, èyí tí ò jórogún òwò. A ti mọ̀ tìyá Muyideen, bóyá ta látẹnujẹ ni, Àbí ìtó jẹ́ kùnṣà látẹnujẹ, àbí ìtó dúró tọmọ gbangbangbangba pé yes, àbí your mother mi ní jẹ́ kó ṣiṣẹ́. Ṣòro àwọn tó kùn ẹ́, ó kọ̀ rògbò yóò náwọn ìyá ní gbangba àbí ní kíní gbangba tírí ìgbà ó ní ìyá ẹ̀ gangan lélẹ̀, ìyá ẹ̀ gangan gangan, màmá gangan ni wọ́n fè láti ṣe nǹkan tó yẹ kó ṣe. Ṣòro àwọn tí bí ìyá ẹgbẹ́ mọ̀ ìyá ọmọ tó bí, mo mọ̀ ìyá mi, àwọn náà mọ ọmọ wọn, wọ́n mọ ọmọ wọn confam. Tí ọmọ ọ̀yàn bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé, wọ́n mọ bó ṣe máa correct ẹ̀ pé no, irọ́, èyí tó fẹ́ ṣe yóò dáa, wọ́n mọ bó ṣe máa pè é padà. It means pé wọ́n jẹ́ ìyá gidi lórí ọmọ wọn, ṣùgbọ́n lórí títí ẹ, wọn kì í ṣe ìyá ẹ. Ìyàtọ̀ wà ń bẹ̀, gap yẹn pọ̀ gan. Wọn kì í ṣe ìyá ẹ, wọn mọ̀ ẹ́ rí, wọ́n rí ẹ nírìí pé àtọ̀húnrìn wà ní ẹ, o kì í ṣẹ̀jẹ̀ wọn, so wọn ò lè ṣe the right thing torí wípé àwọn fẹ́ jà, wọn ò ní jẹ́ ṣe the right thing, wọn ò dẹ̀ ní báyìí sòtítọ́ ọ̀rọ̀, wọ́n máa pa, wọ́n máa pa, wọ́n máa pa, pa, wọ́n máa fi wọ́n pa wọ́n mọ́ra. Màmá ló yẹ kó parí ẹ̀ nígbà tàlàjì ò ti rí pa, ṣùgbọ́n torí pé màmá náà ibi tán wọ́n pa, wọn sì débẹ̀, wọ́n fìwà wọn wọ̀n, ẹ fìwà yín wọ̀n, àwọn àbúrò ẹ fìwà wọn wọ̀n, àwọn ẹ̀gbọ́n ẹ fìwà yín wọ̀n. Ṣé bó nìkan nínú àwọn ẹ̀gbọ́n ẹ̀ Muyideen, owó nkoko mọ́ Àgbàlá lọ́rùn, olówó nkoko kó gbé òun jáde, kóun náà kán gbóun jáde kó wá gba owó, kó gba owó fóun náà. But the man who refused láti ṣe, ibi tágbàlá ti ń ṣẹ̀yìn bọ̀ nìyẹn o. Olórí burúkú ara ẹ ò ní irú yẹn fún wọn ń ta, ò ní sòdí kókó fún wọn. Ibi tágbàlá ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀yìn òun nìyẹn o. Ẹ wo kókó mọ́ Ọlọ́run báyìí ní kó tún gbé kan nù yín jáde. Lẹ́yìn tó gbé wọ jáde bí ẹ̀mẹrin sẹ́ márùn, ó mọ ohun tójú máa yẹn rí, ó gba búlẹ́ẹ̀tì láti láti ẹ̀ lórí ìwà àti bàbá Suebebe. Ah, máa yẹn gbà, mo gbé fún ó gbà, ó tún wá, ẹ tún fẹ́ kó gbà búrẹ́ àbẹ́gbọ̀n jáde kan nínú wọn. Ìgbà tí máa yẹn ò ṣe ṣe bó bínú lọ, bọ́ òru gbogbo yẹn mẹ́jọ. Àwọn tó dẹ̀ sáré lọ báyìí, bí wọ́n pè lónà ní nígbà tágbàlá kọ́kọ́ gbé ẹ wá, bá mi bí wọ́n pé èló gangan ni wọ́n fún ẹ rí, ṣọ́dáwó síbẹ̀, ṣọ́dáwó sínú sọ́sẹ̀sì ẹ̀yìn ẹ̀ tẹ́ ẹ pèpè kí ló kọ̀ ṣe yẹn, kí ló ṣe, béèrè lọ́wọ́ wọn pé lónà fi sí. Kálágbàlá gbé ẹ̀gbọ́n ẹ̀ ọ̀ àbúrò ẹ̀ jáde kan nínú wọn, àwọn yẹn náà ni wọ́n máa padà bú Àgbàlá. Lórí ó tún ti gbá àbúrò ẹ̀ jáde, ṣẹ́bí yín ni ká máa bọ́ ni, ṣẹ́bí yín ni ká máa ṣe ni, ẹ lọ wáṣẹ́, ẹ lọ ṣiṣẹ́, olórí burúkú ni yín ni, kìnìún kan ni yín ni. Àwọn náà ni wọ́n máa bú máa yẹn. Ṣùgbọ́n torí pé máa yẹn ò fẹ́, kò tún fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò fẹ́ tún mẹ́lòmíì nínú fámìlì yín, ó rí kó dogun, ó di ogun sí ọ̀tá máa yẹn lọ́rùn. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Wá wo bí tó bá yára ẹ̀ dé Muyideen. Owó bí orí gbé ọdẹ òye, ó bí àtẹnujẹ àìnítẹ́lọ́rùn, wo bí tó bá ẹ dé. Wo gbogbo nǹkan tí mo kà á lẹ̀ yìí bó ṣe lọ, ó wá ń fò bí kite, ọwọ́ ò wà tó mọ́ torí ó ti balẹ̀ jẹ́. Ó lè má wùn wọ́ gangan gangan lọ́kàn láti ja ìjà yẹn tó yìí, ṣùgbọ́n torí wípé àwọn tó fara tì ẹ́, wọ́n fẹ́ bá ẹ fà á, wọ́n fẹ́ bá ẹ tán yánmọ́yánmọ́, wọ́n bẹ bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n jẹ́ kó ní ètò. Ó lè má wùn ẹ́ lọ́kàn láti ja ìjà yẹn tó yìí. Ó kọ́ lè wọ́n ẹ kó ṣọ̀ṣà gidi tiẹ̀ kó ṣe gbòrògbòrògbòrògbòrògbòrògbòrò pé ẹ kíní kan mo lọ kíní kan, kó má ní ní ọkàn láti fà á tó yìí. Ṣùgbọ́n àwọn agbọ̀rọ̀dù wọ́n bá ẹ tán, kò wá ṣe padà mọ́, kò ṣe padà mọ́. Wá òbí tó dé, wo màmá jẹ́ ń pílẹ̀ tán.
Ọmọ ọmọ lọ. Gbogbo àwọn tí ẹ wá ti fi ọ́ bú mi.
Níbo lẹ ló ń mọ́mọ́ lọ? Níbo lẹ ló ń mọ́mọ́ lọ?
Àwọn yòókù rẹ̀ náà dùn mí. Ó ti sọ yẹ̀yẹ́. Màá sọ fún wọn Ọlọ́run gbogbo ọjọ́ ayé mi bí n bá lọ tí bá bàbá ní mọ̀ lọ. Sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ lórí àwọn ọmọ mi. Ọmọ tí sọ́dà yẹyẹ.
Ó ti sọ yẹ̀yẹ́ mi dayẹ. Èmi ò mọ̀ pé wọ́n lọ́wọ́ ṣàánú.
Èmi bí Muyideen ṣe kó ọwọ́ ìyá yìí.
Láti kékeré tí mo ti bẹ̀rẹ̀, kò sí gbádùn ayé, kò sí gbádùn ọkọ, kò sí kankan. Àbárù ni máa sọ ọmọ ọ̀dọ́ ọ̀kẹ́ ayé.
Kai kai kai.
Muyideen ní ọ̀rẹ́ ti dayọ̀, ọ̀rẹ́ ti dayọ̀, ọ̀rẹ́ ti dayọ̀, ọ̀rẹ́ ti dayọ̀. Ìwọ ó lè lu èbò, ó mẹ́mi kiri lọ, ó mú ìyàwó lọ, ọmọ ọmọ lọ. Gbogbo àwọn tí wọ́n ti fi ọ́ bú mi kí kéwèrè lọ́mọ tó bí.
Káì.
Muyideen ní.
Ṣẹ gbọ́, gbogbo àwọn tó fi ẹ́ bú mi pé wèrè lọmọ tó bí. Sórí nǹkan tí màmá tó fi kógo ẹ̀jà. Nice. Wo nǹkan tí màmá fi kógo ẹ̀jà, wo ohun tó fi pè. Sórí pé kà ní gbogbo yín. Àwọn tó so mọ́ ìkà ni wọ́n. Màmá ní gbogbo àwọn tó ti ń fi ẹ́ bú mi pé wèrè. It means pé gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdẹ̀, gbogbo ibi tó ọ́fíìsì kó tó mọ àgbàlá, gbogbo wọn ni wọ́n máa ń rò bóyá wèrè ní ọ̀tá ẹ̀. Gbogbo wọn pátápátá ni wọ́n ní lọ́kàn pé wèrè ní ọmọ ẹ̀. Because look ẹ, ká má parọ́, bó ṣe rí nìyẹn. Èmi ò lọ ya wèrè o, bó ṣe rí nìyẹn. Àwọn tó fara tì í sí náà, ihun tó wà lọ́kàn wọn náà nìyẹn pé ṣé torí ẹ̀ náà ṣe ní kán gbé ẹ lọ sí rehabilitation center, kán lọ rehabilitate ẹ dáadáa sí i. Believe wọn nìyẹn pé wèrè ni ẹni yìí. Ṣó gbọ́ lẹ́nu màmá? Ṣó gbọ́ lẹ́nu wọn? Wá sọ fún mi. Màmá ò lè gbaṣọ wèrè yẹn kúrò lára ẹ̀ nígbà yẹn. Àkísà yẹn màmá ò lè gbà torí màmá go ò fẹ́ kán mọ̀ páwọn làwọn bí ẹ̀. Ó rí màmá yẹn. Àgbàlá béèrè lọ́wọ́ wọn pé ó tó ọdún mélòó tẹ́ ẹ ti rí ọmọ yín. Màmá ò lè sọ specific time báyìí or year tó ti rí ẹ. Àgbàlá ní ó ti tó ọdún mélòó, ṣé ẹ rí i lọ́dún yìí? Màmá ní rárá. Ọdún tó kọjá rárá, èyí tó lọ rárá. Màmá ò lè sọ, ó tì ní lójú. Màmá ò lè gba aṣọ ìyá yẹn dànù. Màmá ò lè gun aṣọ wèrè yẹn dànù. Aláwòrán ní jẹ́ kó ya wèrè o. Ṣùgbọ́n ẹnìkan, ẹnìkan, ẹnìkan tó lè dúró ti ẹ̀gbin ẹ, tó lè dúró ti bó o ṣe rí, ẹni yẹn ni gbogbo yín mú, gbogbo yín mú lẹ́kún ní kùnkùnkùn. Gbogbo àwọn tó farati, gbogbo wọn ni wọ́n máa treat ọmọọṣẹ́ wọn. Wọ́n bá gbọmọ ọ̀dọ̀, ìwọ̀n tẹ́lòmíì ṣe fọ́mọ ọ̀dọ̀ nóbì kéré mi. Bọ́ bá ní òṣìṣẹ́, ìwọ̀n tẹ́lòmíì ṣe fún òṣìṣẹ́ nóbì wàsà. Ṣùgbọ́n torí ìtọ̀dọ̀ ẹ, wọ́n bẹ rún wọn mọ́. Wọ́n sọ wọn níjà ẹ̀ o, ìjà ẹ̀kọ́ náà gbé, ìjà ara wọn náà gbé. Wọ́n ti ń wá ibi tó fi àtàkì ẹ̀ tẹ́lẹ̀. Wọn ò jàjà ẹ̀, wọn ò jàjà, wọn kò lù ẹ̀, wọn kò fi ẹ́ gbá front ni. Wọn ò jàjà ẹ̀. Ṣètìgbọ́ jọ, báwo ló ṣe wá dé ìlú òyìnbó báyìí? Ṣé ó ti dé ìlú òyìnbó? Ibo ni pálí ẹ wà? Ṣé ìlú òyìnbó ló wà báyìí? Ṣé o ti bímọ? Nígbà tí o dé ní ọjọ́ wedding ẹkùn ọ̀la tó mú ẹ dé ní 10 o'clock, Muyideen, tó lọ mú, tó lọ ta tẹ́tẹ́, 300,000 wà lápò ẹ̀. Nínú 300,000, ó ra Bible, ó ra ring, ó ra aṣọ ẹyọ kan nínú 300,000 wálé lálẹ́ ọjọ́ yẹn. Wọ́n lọ gbé ẹ ní Mr. Bádéjọ, ẹ rán mi létí, mo ti gbàgbé orúkọ bẹ̀. Mr. Bádéjọ, ẹ rán mi létí. Wọ́n lọ gbé ẹ níbì kan tó ti lọ ta tẹ́tẹ́. 10 o'clock ni wọ́n mú ẹ dé. 10, ẹ tí ì dáná o, kò tí ì sẹ́rù ìyàwó. You don't hear me? Me, I get am. But òun parọ́, ó ò lè túṣu dísàlẹ̀ kòkò fún wọn débẹ̀. Ó rí pé mo gún ẹ ní kẹ́sẹ́ gidi kó o tó lè sọ̀rọ̀ nípa 300,000. Wo ibi tó yé mọ́. Mo gún ẹ gidi. I know say àgún àìgún ẹ ṣe gidi. 300,000 nígbà tó máa dé, wọ́n bá ₦200 lápò ẹ̀.
Ó ti lọ fi ta tẹ́tẹ́. Ní alẹ́ ọjọ́ yẹn, màmá ò rí ẹ tó fi lọ, ṣùgbọ́n gbà tó lọ ṣe interview, parọ́ fún ẹni yẹn. Ó ní ìwọ lọ, ó ti màmá lọ gun ọ̀kadà. Ṣó possible? Common sense. Ṣó possible pé wedding yẹn kún ọ̀la, màmá ń lọ sílé, wọ́n fẹ́ lọ gun ọ̀kadà, ó wá sìn wọ́n lọ gun ọ̀kadà? Nígbà tó dé, torí wọ́n béèrè lọ́wọ́ ẹ níbẹ̀ pé jọ wedding yẹn, ojú ẹ le, kí ló ṣe ẹ́ tójú ẹ fi le? Ah, ó jẹ́ gbani, wọ́n ti lù mí pa ni, wọ́n ti ṣe ni wedding kànla, wọ́n lù mí torí pé òun sì màmá lọ gun ọ̀kadà. How is that possible? Torí pé ó sì màmá lọ gun ọ̀kadà, ó wá padà dé, wọ́n wá lù ẹ́. Kò possible, irọ́ yẹn ò tá lè. Ó lọ ná owó ni, inú àkáǹtì IBK ló wà, ó gbà á, òun ló ná kún ₦200 ló ná kún lọ́jọ́ wedding kọlà. Wọn ò dẹ̀ tí ì ra kankan, kò tí ì sí rice o, kò tí ì sóròró o. 215,000 àbí 17,000 làgbà láṣẹ lọ gba rice, òróró, nǹkan kan. Wọ́n san 200, ó kún 15 or 17. Wọ́n lágbàlá ní kẹ́ni yẹn kó fọwọ́ mọ́ ìtókùn yẹn, pariwo pé òun ò lè ever fowó òun lẹ̀ fún ẹ, kó kì í ṣèyàn gidi. Ẹni tó gba 100, ẹni tó gbélé, wọ́n ṣẹ̀ lọ ra ẹrù ìyàwó wọn ìdín wọn ní gbogbo ohun tó wà nínú tibítibí yẹn, ṣé wọ̀ ló ní ló búkú ààrẹ. Ìgbé ayé ọ̀fẹ́ ló wá, ìgbé ayé ọ̀fẹ́ ló ń gbé bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ gbà ẹ́ bó ṣe rí, ṣùgbọ́n ó fi gígùn wọn lójú padà. Jọ nítorí Ọlọ́run, níbo ló ti wá mú ìyá lọ lóyìnbó báyìí? Ó mọ̀ pé tí kinní kan ò bá là, bọ́mọ inú ẹ̀ bá là, ó máa ń kán sí ìyá lẹ́nu, ó ń kán sóbì lẹ́nu. Bí màmá ò bá là, tí ìwọ bá là, á kán sí wọn lẹ́nu. Torí wípé ayé mú ẹ́, torí ipò ọ̀rọ̀ ẹ́ di gbìgbìgbì lórí social media, 250 tí màmá gbà torí títì ẹni, true títì ẹni. Tó bá jẹ́ wípé o farabalẹ̀ ẹ́, ó mọyì ẹ̀gbin tó yẹ téèyàn máa ń gbà ní Muyideen. Àìmọye tó o bá wá sílùú òyìnbó, tó o bá ń ṣiṣẹ́ nílùú òyìnbó, wàá máa gbẹ̀gbìn ẹ̀gbin tó o kọ̀ tó ṣe ẹ̀wọ̀n náà mi àbí ẹ̀wọ̀n ní kí n máa fọ tọ́ílẹ̀tì. Gbogbo ẹni tó sẹ́ǹdì owó sí owó tọ́ílẹ̀tì náà fọ́ ju owó kógbẹ̀kógbẹ̀ ló pọ̀ jù nínú ẹ̀. Owó kógbẹ̀kógbẹ̀ ló pọ̀ jù. Owó farúgbó, owó lọ ṣiṣẹ́ mini job cleaning, owó tó pọ̀ jù nínú ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹkún ẹ, omijé ojú ẹ, ó jẹ́ káwọn èèyàn fún ẹ. Omijé ojú ẹ, omijé ojú àgbàlá, ó jẹ́ káwọn èèyàn ṣàánú ẹ. Ó tán gbogbo sọ débi. Ó rò bó yóò ní rẹ́gbin nílùú òyìnbó tó ń bọ̀. Ó máa rẹ́gbin, béèrè lọ́wọ́ Mr. Taiwo kẹsẹ̀ tó múlẹ̀ ojú rẹ̀ tó. Kò sẹ́ni tí ò ní ìrírí Muyideen. Kò sí. Everybody ló ní ìrírí. Kò sí. Kò sẹ́ni tí ò pabi tó gbìn ẹ̀gbin kọjá rí. Kò sí. Ó ń gun òkè. Ah, ẹ̀gbin, ògo, gbogbo ẹ̀, ogun ó máa ń bá ògo ṣiṣẹ́ ni. Wàá rí, wàá rí. Ṣùgbọ́n torí pé o mọ ibi tó ń lọ, ẹ́ torí pé o mọ ibi tó ń lọ, àwọn nǹkan míì wá pa mọ́ra. Ṣé tọ́mọ ẹ bá ṣẹ̀, ṣó fẹ́ pọ̀ ọmọ ẹ ni? Tó bá ti bímọ, tọ́mọ ẹ bá ṣẹ̀, ṣó máa pa ni? Ṣé tíyàwó ẹ bá ṣẹ̀, wà lọ competition sí ni? Ṣé tọ́mọ ẹ bá ṣe nǹkan tí ó jẹ́ pé ọmọ á ṣe nǹkan míì fún yàn báyìí wò pé tó bá jọ̀gá ilé iṣẹ́ ẹ Muyideen, tó bá jẹ́ pé iṣẹ́ náà bá ẹ rí, tó jẹ́ pé wí oníṣọ́ọ̀bù, tó ọ̀gá ilé iṣẹ́ wa gba ẹ létí, tó ò dẹ̀ ní source of income míì tó jẹ́ bí kan ṣo tó ní tó gbẹ́kẹ̀lé láyé lọ́rùn tó máa fi bọ́ family, wá sanwó lé, wá sanwó gbá, tí nǹkan kan wá ṣẹlẹ̀ tọ́gà gba ẹ létí, ṣé wàá fi ṣẹlẹ̀ tó mọ̀ pé ò tí ì ní mi? Ṣé wàá gbọ́gà létí padà? Ó lè ṣe é, torí wípé ẹ mọ̀ pé àgbàlá ò ní sọ̀rọ̀, torí pé àwọn tí bí fẹ́ jà ìjà ara wọn, not ìjà ẹ o. Wá wo bọ́n ṣe bẹ́ẹ̀ fẹ́ dànù bẹ́ẹ̀ ṣe ni. Ó yá físà má dúró ilé, ó yá fẹ́ dànù ìyàwó, wọ́n fẹ́ dànù ṣọ́ọ̀bù, ọjà, sọ̀bọ̀bọ̀, ọba ìgbà gbogbo ẹ̀ dànù pátá, kò dẹ̀ kún ẹyọ kan. Wọ́n wá sọ ẹ́ padà sí i. Ṣé ojú ò bá gbà wọ́n tì ní Kaná fi ẹ́ sílẹ̀ sí Bódìjà yẹn, wọn ò lè fi ẹ́. Ọmọ pé ẹnu máa kùn wọ́n débi wípé ẹnu á kùn wọ́n débi wípé torí ẹ̀ náà fi fi yàrá kan jíǹkì ẹ̀, wọ́n fi ṣọ́ọ̀bù kan jíǹkì ẹ̀. Wọ́n tó jẹ́ pé dìónà dìónà ni ẹ o, dìónà tó ń pàṣẹ, wọ́n wá sọ ẹ́ dẹni tó ń bẹ̀bẹ̀. Ẹjọ́ máa sanwó rẹ́ǹtì tó wáyà, ẹjọ́ tó rọ̀ lọ́hùn. Wọ́n tó ní nǹkan, ó ní ẹ́, ó ti achieve ẹ̀, ó ti ní. Kò yẹ kó gba Sátánì láàyè láti jẹ́ kí nǹkan ẹ̀ bọ́ ọmọ ẹ lọ́wọ́.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.